Ń ṣí gbọ̀ngàn ìpàdé ńlá tuntun náà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gbóṣùbà fún àpéjọ àwọn òbí fún ṣíṣe àtìlẹ́yìn fún ilé ẹ̀kọ́ gíga náà nípasẹ̀ àwọn oríṣiríṣi àgbékalẹ̀ àti àmọ̀ràn fún àwọn alákòóso láti lè ṣe ìtẹ̀síwájú ètò ìkẹ́kọ̀ọ́ tó yanrantí nínú ìkọ́ni, èyí tí a mọ yunifásitì náà sí fún ìpèsè àwọn akẹ́kọ̀ọ́ tí ó dáńtọ́ jùlọ nínú ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè yìí. Ìgbìmọ̀ àgbáríjọ àwọn òbí ti Best University of Technology ọ̀hún sọ pé ìgbójúsùn ní láti pèsè ogún tó jinlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga jùlọ náà àti ìpèsè ìpele ìkẹ́kọ̀ọ́ tó dẹrùn fún àwọn akẹ́kọ̀ọ́.
Kí n sọ fún yín, àárín 105 days la fi transform ibẹ̀, 105 days, and a dẹ̀ ná almost 68 million lé ibẹ̀ lórí bẹ́ẹ̀. Tó bá yẹ pé nǹkan tí a ò tiẹ̀ mọ̀ pa lè parí ẹ̀, nǹkan tá a rò ní pé ká dáwọ́ lé ibi tí a bá bá dé, a tún máa tẹ̀síwájú bẹ́ẹ̀ nípasẹ̀ àwọn ètò àtọgbọ́n tá a lò láti ṣiṣẹ́ yẹn.
Ibẹ̀ ni àwọn ọmọ wa ti máa máa ṣe graduation àti matriculation. Ibẹ̀ ni international visitor tó fẹ́ present paper ti lè ṣe. Then àwọn ọmọ tó bá fẹ́ ṣe master degree, PhD, ibẹ̀ ni wọ́n ti lè ṣe defence.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gíwá yunifásitì náà, Ọ̀jọ̀gbọ́n Jeremiah Ọ̀jẹ́rìndé, láì ṣe àní-àní yóò mú àwọn akẹ́kọ̀ọ́ ṣe àṣeyege nínú ìkẹ́kọ̀ọ́ wọn. Lára àwọn ohun tí ó tún wáyé níbi ayẹyẹ náà ní ṣíṣe ìfilọ́lẹ̀ ìpìlẹ̀ ilé ti ètò ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ káràkátà ní yunifásitì ọ̀hún.